Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, adẹ̀kú gbogbo èyí tó ń lọ yìí. Ọlọ́run á ṣàánú wa. Mo mọ̀ pé Ọlọ́run á bá wa fòpin sí ìdààmú. Ní tí mo kàn fẹ́ sáré sọ, mo sọ fún yín pé táwọn èèyàn bá ti béèrè question lọ́wọ́ mi, mi ò kí ń fẹ́ dáhùn, torí tí n bá báhùn, èèyàn bíi 10 lè béèrè same question kí ọ̀sẹ̀ tó parí, and I can't keep repeating myself, so it's always good for me to come out and address it once and for all. Mo sọ fẹ́yìn obìnrin, ẹ láti familiarize ara yín pẹ̀lú okó. Okó kì í ṣe nǹkan tó jẹ́ wípé bóyá ẹ máa filẹ̀ bíi pé ok, as at when, torí oníṣẹ́ ta máa ń ṣe bí tó máa ń pè ní as at when bíi bank. Make a point of duty láti máa touch okó on a daily basis. Lóòótọ́ bá tiẹ̀ ní do máa touch ẹ̀. Mo dẹ̀ sọ fún yín pé bọ́n ṣe ń massage ẹ̀pọ̀n, tó bá fẹ́ massage ẹ̀pọ̀n, mi sọ wípé kẹ fẹ́ massage ẹ̀pọ̀n, kẹ wá mú ẹ̀pọ̀n ẹni ẹlẹ́ni, kẹ wá mú, kẹ wá fún bí ìgbà tẹ́ bẹ́ni pé ẹ fẹ́ fún rọ́bà. Bẹ́ẹ̀ kan náà ṣe ń massage ẹ̀pọ̀n. Wọ́n máa ń massage ẹ̀pọ̀n, wọ́n máa ń bá ẹ̀pọ̀n ṣeré ni, because àwọn advantages wà tó bá massage ẹ̀pọ̀n. Lára advantage ẹ̀ ni wípé ó máa ń jẹ́ kí ẹ̀pọ̀n ní àtọ̀ tó ní kìmí. Ìwọ tí ọkọ ẹ̀ ò bá kí ń ní okó tó le dáadáa, mí massage ẹ̀pọ̀n wà lára àwọn nǹkan tó máa ń help okó láti le. Bí massage ẹ̀pọ̀n tí abẹ́ tó bá wà inflamed, bí massage ẹ̀, ó máa ń jẹ́ kó reduce inflammation tó bá jẹ́ pé nǹkan tó bẹ̀rẹ̀. Then ó máa ń jẹ́ kó, ó máa ń improve blood circulation. Tí blood bá circulate látara pé òun massage ẹ̀pọ̀n, okó á le dáadáa. Then fún ẹ̀yin náà tẹ́ máa ń sọ pé ẹ fẹ́ kókó yín tóbi nǹkan kan, ìwé sọ wípé tẹ́ bá massage ẹ̀pọ̀n dáadáa, ó lè help wípé ṣùgbọ́n ó lè help nípa bí a kí okó kó tún kó gbìn sára dáadáa. Báwo la ṣe ń massage ẹ̀pọ̀n? Tó bá fẹ́ massage ẹ̀pọ̀n, ọwọ́ ẹ̀ méjì báyìí ó máa wà ní ọwọ́ lórí ẹ̀pọ̀n méjèèjì. Ìkan máa wà lórí A, ìkan máa wà lórí B, and you are not going to, o ò ní cross ẹ̀ báyìí báyìí ló ṣe máa wà. Then wàá make sure wípé lines yẹn gba àárín ọwọ́ ẹ̀ bí báyìí méjì kọjá, ọwọ́ kan wà báyìí, ọwọ́ kan wà báyìí. Ó máa stroke ẹ̀pọ̀n yẹn ni. Ìgbà míì gan, wọ́n ní tọkùnrin bá fẹ́ dóbò, ó máa ń da kí ọkùnrin gbé ẹpọ̀n sínú warm water àbí kó lọ ṣanra, kó fọ ẹpọ̀n yẹn pẹ̀lú warm water dáadáa. Ó máa ń help. So tó bá ti gbé ọwọ́ méjèèjì báyìí sí, wàá máa fi ọwọ́ kan, wàá máa fi, ó mọ̀, wàá máa fi stroke ẹ̀. Tó bá yẹ pé bó ṣe place ni o fẹ́ massage ẹpọ̀n apá ọ̀tún, wàá gbé ọwọ́ yẹn sí méjèèjì báyìí, ẹpọ̀n yẹn á gba bí báyìí jáde, wàá dẹ̀ máa ṣe báyìí, wàá máa ṣe báyìí, ìyẹn ẹpọ̀n yẹn, wàá máa ṣe báyìí. Wọn ò kí ń massage ẹpọ̀n bí ìgbà tó fẹ́ lo ẹpọ̀n já. Wọn ò dẹ̀ kí ń ṣe ẹpọ̀n bí ìgbà tá a bá ní wípé à ó ṣẹ̀ mí, owó á fẹ́ máa punish ẹ̀ látàrí bó ṣe ń fa ẹpọ̀n ẹ̀, because ẹpọ̀n wà sensitive, ẹpọ̀n máa ń dun ọkùnrin. So tó bá ń massage ẹpọ̀n, ó máa máa massage ẹpọ̀n bẹ́ẹ̀ ni wípé bí ìgbà tó fẹ́ tẹ ọyàn kí milk jáde níbẹ̀, torí pé ẹlòmíì tó bá fẹ́ fún ọyàn sílẹ̀ fún ọmọ ẹ̀, bóyá tó bá fẹ́ lọ síbi iṣẹ́, á fẹ́ tẹ ọyàn kí milk jáde níbẹ̀. O ò ní massage ẹpọ̀n ní massage bẹ́ẹ̀ ni wípé ọkùnrin yẹn ṣẹ̀ ẹ̀, ó wá fẹ́ tẹ kóró ẹpọ̀n ẹ̀ fà. Ó máa máa massage bí ìgbà tó ń massage orí ọmọ tuntun, tó ń massage ìdí ọmọ tuntun ni. Tá a bá dẹ̀ fẹ́ massage ẹpọ̀n, ó ní position tá a máa ń wà. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọkùnrin máa fẹ́ itan, ìwọ máa wà láàárín itan ọkùnrin méjì, wàá fi ọwọ́ kan gbé okó sókè, wàá dẹ̀ máa massage ẹpọ̀n. Tó ó tiẹ̀ lè, tó bá tiẹ̀ fẹ́, ó lè bọ́kùnrin gan fi warm water kó fi massage ẹpọ̀n yẹn. Ó máa ń aid blood circulation ni. Ó máa jẹ́ kí blood tètè circulate lọ síbi okó. Ó máa jẹ́ kí ẹpọ̀n ní healthy semen, tó àtọ̀ tó ní kìmí, tó dẹ̀ make sense, tó lè tètè di ọmọ. Irú mí massage yẹn, bó ṣe máa ń ṣe nìyẹn. Kó dẹ̀ ní proper position ní ọ̀nà méjì ni. Tó bá tún fẹ́ pa ọkùnrin wáì tó ń massage ẹpọ̀n, ó lè cross, kó fìdí síbi ẹnu ọkùnrin mi ní kó yá, kó má fi má jẹ́ kí ìdí yẹn, torí nígbà míì tá a bá ran ìdí sẹ́yìn tó dẹ̀ wà níwòwò, ó ṣeé ṣe kí iṣó lọ jáde. Má jẹ́ kí iṣó jáde lọ sí ẹnu ọkùnrin. So kó control ìdí ẹ̀, kó control ìṣó ẹ̀, kó dẹ̀ make sure pé ó ti fọ ìdí ẹ̀ dáadáa, kò run ìgbẹ́. So wàá cross ara ẹ̀, wàá sọ ìdí síbi ẹ̀yìn, wàá dẹ̀ máa fi ọwọ́ massage ẹ̀pọ̀n, Wàá máa fi ẹnu kan mu okó, wàá gbé ẹnu sórí okó, wàá dẹ̀ máa fi ọwọ́ massage ẹpọ̀n, wàá dẹ̀ yọ ìdí. So ọkùnrin lè máa gbá ìdí ẹ àbí kó máa fọwọ́ ra ìdí ẹ nígbà tó bá massage ẹpọ̀n ẹ lọ́wọ́. So obìnrin láti lè multitask, tó yẹ pé wàá kọ ìdí sẹ́yìn, wàá kọ ìdí síbi ẹnu ọkùnrin, wàá fi ẹnu sí orí okó, wàá dẹ̀ máa fi ọwọ́ massage ẹ̀. Wàá rí i pé bó ṣe ń fi ọwọ́ massage ẹpọ̀n yẹn, okó máa máa lè mú ẹ lẹ́nu. Okó yẹn, okó líle mú ẹ lẹ́nu ló máa máa fún ẹ ní sign wípé òun massage ẹpọ̀n yẹn bó ṣe yẹ kó massage ẹ̀. Tó bá massage ẹpọ̀n débì kan gan, ó máa dàbẹ́ ni pé kókóró yẹn ó ti fẹ́ fọ́, kò fọ́ bọ̀, nítorí pé bó ṣe ń feel lọ́wọ́ ẹ̀, á feel á wà softer than bó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní massage ẹ̀. Wàá dẹ̀ máa rí pé okó ń lè mú ẹ lẹ́nu. So it's always good téèyàn bá mu okó lọ́wọ́, kó dẹ̀ máa massage ẹpọ̀n pẹ̀lú ẹ̀. O ò lè mu okó in isolation, ọkùnrin lè má filẹ̀ bẹ̀. Tó bá fẹ́ massage ẹpọ̀n, gbé ọwọ́ méjèèjì sórí ẹpọ̀n, kó dẹ̀ máa fi ẹnu kan mu okó, kó wá máa fi ẹpọ̀n yẹn ṣeré lọ́wọ́ báyìí, kó kọ ìdí síbi ẹnu, ṣùgbọ́n má bù só sí ẹnu ọkùnrin. Kọ ìdí síbi ẹnu, kó dẹ̀ máa fi ẹnu kan mú okó, kó dẹ̀ máa fọwọ́ kan massage ẹpọ̀n. Obìnrin, ọkùnrin náà lè stretch ọwọ́ kó máa fi dọ̀ ẹ ṣeré lábẹ́, àbí kó máa fojú òbò ẹ ṣeré bó ṣe ń ṣe yẹn. That's bó ṣe ń massage. Tó bá dẹ̀ jẹ́ pé o ò fẹ́ bá ọkùnrin ṣeré, o kò fẹ́ massage ẹpọ̀n ẹ̀ lásán ni, ó lè yọ̀dí sí ẹ̀yìn, kó kọrí sí ojú ọkùnrin, kó máa fẹnu mu okó, kó dẹ̀ máa massage ẹpọ̀n. Ó dẹ̀ lè massage ẹpọ̀n in isolation without mímu okó bẹ́ẹ̀. Wọn kì í fọ́n ẹpọ̀n mọ́wọ́. Massaging yàtọ̀ sí pé kó máa fún ẹpọ̀n lọ. Ẹlòmíì á fún báyìí tẹ́ pé kóró kan á yọ, kóró kan á yọ síbí, kóró kan á yọ sọ. Méjèèjì, kóró ẹyọ kan, one finger to one kóró ni. Tó bá fẹ́ massage ọ̀tún, kóró ọ̀tún méjèèjì, kóró ọ̀tún láti wà ń bí, kó isolate òsì. Tó bá fẹ́ massage òsì, kóró òsì láti wà láàrin méjì, kó isolate ọ̀tún. Wọn kì í ẹ má ẹ bá ti ṣe báyìí, ẹ fẹ́ fọ́ ẹpọ̀n yẹn ni, tẹ́ pé ẹpọ̀n kan á yọ báyìí, ẹpọ̀n kan á yọ báyìí. That's not the proper way to massage ẹpọ̀n. Ó máa choke ẹpọ̀n yẹn. Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. So tó bá massage ẹpọ̀n, o lè máa massage ẹpọ̀n kó máa mu okó. Ó wà healthy, ó dẹ̀ máa ń jẹ́ kí blood circulate lọ sí ara okó dáadáa. Ìyẹn gbọ́ tìta òjókòó. Ìkejì, ẹ̀yin obìnrin, tí ọkùnrin bá ti make up mind ẹ̀ láti fẹ́ yàwó méjì, tó bá mọ̀ pé ó ti ṣe abiyamọ fún ọkùnrin yìí, tó dẹ̀ mọ̀ pé bóyá ó ń tọ́jú ẹ̀, ó fẹ́ fẹ́ yàwó méjì, gbogbo ìwà tá a bá fẹ́ wù, ẹ jẹ́ ká máa ro àwọn ọmọ tá a bí fún ọkùnrin. Tó bá bí ọmọ mẹ́rin fún ọkùnrin, pàápàá tóbìnrin bá wà nù wọn mẹ́rẹ̀ẹ̀rin, wọn ò lè bàdí tó pé ká má rí ẹyọ kan tó máa nífẹ̀ẹ́ bàbá ẹ̀ jù ẹ lọ. A máa rí ẹyọ kan tó jẹ́ wípé kò sí bó ṣe lè ṣe, bàbá ẹ̀ ò lè ṣe, kò sí bó ṣe lè sọ̀rọ̀ bàbá ẹ̀ láì dáa, kò lè rí nǹkan kan tí bàbá ẹ̀ ṣe láì dáa. Ẹ̀jẹ̀ la pè é. Kò ní dáa ká fi ara gbóná àbí ká fi nǹkan pé bóyá bí ó ṣe ta wá lára gẹ́gẹ́ bí obìnrin, ká tún fi ṣe àwọn ọmọ tá à ń tìtorí jìyà ńlé ọkọ. Àwọn ọmọ yìí nígbà míì, a lè máa ṣe àwọn nǹkan tí wọn ò like, but nítorí pé wọ́n sì wà l'under care wa, nítorí pé wọ́n sì wà under age, wọn ò ní lẹ́nu ọ̀rọ̀. Nígbà tán bá wá dàgbà tán, tán gbòmìnira, wọn á máa fi kinní yẹn máa gé wa jẹ. Tí ọkùnrin bá ti ṣetán láti fẹ́yàwó mi, tó bá mọ̀ pé ó ṣì wà nínú marriage yẹn, ó better kẹjọ mọ bẹ́ ṣe máa sort things out. Ó lè má balẹ̀ jẹ́ púpọ̀, ó lè balẹ̀ jẹ́ tó o bá rí i wípé o ò sínú marriage yẹn mọ́, o ò bímọ fún bẹ́ẹ̀. Tó o bá ti bímọ fún, kódà kó má fẹ́ marriage yẹn mọ́, abánidá kì í báni débẹ̀, abánidébẹ̀ yìí báni dá sí i. Tó o bá ti bímọ fún, tó o dẹ̀ fẹ́, tó o fẹ́ marriage yẹn mọ́, ìwọ̀nba ni kó o balẹ̀ jẹ́ mọ́. Tí ọkùnrin ẹ jẹ̀jẹ́ kẹ́ ẹ mọ kinní kan, tọkùnrin bá ṣetán láti fẹ́ yàwó mi, kò sí bí obìnrin ṣe lè rant tó, kò sí bí obìnrin ṣe lè jà pátápátá jáfira tó, kò lè stop ọkùnrin from doing nǹkan tó fẹ́ ṣe. But instead, tí obìnrin bá ṣe àṣejù, tí ọkùnrin yẹn ń rí tó ń fa wàhálà, tó ń ṣe gbogbo ẹ̀, á máa jẹ́ kí ìfẹ́ ìyàwó tó ṣẹ̀ fẹ́ yẹn kó máa gbilẹ̀ sí nínú ayé ọkùnrin yẹn ni. Gbogbo nǹkan tí obìnrin yẹn bá ń ṣe láti wípé bóyá ó fi ń bring, kò fẹ́ kí ìyàwó yẹn ṣe ṣe, ó fẹ́ fi ń ṣe wàhálà, ó máa máa jẹ́ kí ìfẹ́ ìyàwó yẹn máa gbilẹ̀ sí nínú ayé ọkùnrin yẹn ni. Tí ò bá dẹ̀ ṣọ́ra, á extend the hatred from that man sí orí àwọn ọmọ.
Tí ò bá ṣọ́ra, òun fúnra rẹ̀ á tún extend the hatred fún ọmọ sí ara ẹ̀, òun tó jẹ́ ìyá àwọn ọmọ. Tí ò bá ṣọ́ra, á extend the likeness àti love látàwọn ọmọ, látàrọ àwọn ọmọ yẹn sí bàbá wọn. Àwa orú obìnrin bẹ́ẹ̀ á jẹ́ kí àwọn ọmọ tó bí tó ń tìtorí jìyà, á jẹ́ kó máa ní empathy fún màmá, fún bàbá wọn. Á jẹ́ kó máa ní empathy fún bàbá wọn látàrí ìwà tí ìyá wọn bá ń wù sí. Tá a bá ti mọ̀ pé a ti bímọ fọkùnrin tó dẹ̀ ṣetán àti fẹ́ yàwó mi, even ká fẹ́ lọ, ẹ má jẹ́ kóyìnbó wá oṣù àgà tá a bá ti bímọ síbẹ̀. Kò ń ṣe nítorí ọkùnrin yẹn, torí nígbà míì tí àwọn ọmọ yóò bá tí gbòmìnira, wọ́n lè máa dance to your tune. Tó bá gbòmìnira tán, tó bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìwà tí màmá wọn ti wù, ó lè fa hatred. Tá a bá ṣọ́ra, ìjà àwọn ọmọ làálàá ń jà. Àwọn ọmọ yẹn máa lọ fall in love látàrí ìwà tá à ń wù yẹn. Àwọn ọmọ yẹn wá máa empathize pẹ̀lú bàbá wọn. Wọ́n wá máa ní kind of bad feelings, wọ́n máa ní bad blood fún wa, àwa ò dẹ̀ ní mọ̀. Ẹ jẹ́ ká ṣọ́ra. Ìwà wàhálà ìpayín keke kò stop ọkùnrin tó bá fẹ́ fẹ́ yàwó mi. Tá a bá fi fa wàhálà jù, ọkùnrin yẹn, kàkà kí arùpá ń tún nǹkan ṣe, ó máa máa nífẹ̀ẹ́ ìyàwó tó ṣe fẹ́ fẹ́ yẹn sí ni. Ìfẹ́ yẹn máa máa, ìfẹ́ ìyàwó yẹn máa máa gbilẹ̀ sí nínú ọkàn ẹ̀ ni. Àwa wá máa create hatred sínú ọkàn ọkùnrin yẹn against àwa tá à ń fa wàhálà. A máa create hatred sínú àwọn ọmọ. O kò sí bí ọkùnrin ṣe, obìnrin ṣe fẹ́ bí gbogbo ọmọ tí ò ní ní ẹyọ kan tó máa nífẹ̀ẹ́ bàbá ẹ̀ nínú ẹ̀. Even kí bàbá yẹn yọ lórí burúkú, ó lè ọmọ yẹn lè má lè sọ síta bẹ́ẹ̀. Nígbà tó bá gbòmìnira ló máa mọ̀ pé, ah, àṣé gbogbo wàhálà tí mo ṣe, àwọn ọmọ yìí nífẹ̀ẹ́ bàbá wọn. Wọ́n máa ní ìkan máa nífẹ̀ẹ́ bàbá wọn, ẹ̀jẹ̀ lápè. Ó lè wá jẹ́ èyí tó jẹ́ ọmọ olójú ẹ̀ tí wọ́n dẹ̀ ń jà fún, ó wá nífẹ̀ẹ́ bàbá ẹ̀, kò wá rán ẹ̀, nítorí pé ìwà tí ọkùnrin bá ń wù, bí a bó ṣe gbóná lára wa pé ó lọ fẹ́ yàwó mi, ó ṣe kinní kan, tá a bá ṣọ́ra ṣe, táwọn ọmọ yẹn bá lọ ń gbọ́ tó ń pìkẹ́, wọ́n á máa ní bad feelings against màmá wọn ni. Wọ́n á máa empathize pẹ̀lú ìyá wọn, pẹ̀lú bàbá, I mean, wọ́n á máa empathize pẹ̀lú bàbá wọn, especially tó bá like bàbá ẹ̀. So ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Iṣẹ́ wa àti àwọn ọmọ wa ìka really wà bothered pẹ̀lú. Tí àwọn ọmọ wa bá ti ní bàbá, ẹ má jẹ́ ká fi pé bóyá torí bó ṣe gbóná lára wa ká bà gbogbo nǹkan jẹ́. Àtàbá bàbá, àtàbá àwọn ọmọ, àtàbá wa. Obìnrin kò dẹ̀ ń pè obìnrin ọmọ yẹn, àwọn ọmọ yẹn tó bá yá, wọn á tẹ̀lé, wọn á máa empathize pẹ̀lú bàbá wọn pé òun fojú bàbá àwọn gbolẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́ra. Tí ọkùnrin bá ti gbèrò láti fẹ́ ìyàwó méjì, kò sí nǹkan tá a lè ṣe sí i. Àwa la lè máa rò pé, à, kò yẹ kó fẹ́ lágbájá, kò yẹ kó lọ sọ́dọ̀ làbẹ̀dù, kò yẹ. Ọkùnrin ò rí bẹ́ẹ̀ o. Tó bá ti wà lẹ́nu wọn, wọn ò rí bẹ́ẹ̀. Kò dẹ̀ sí nǹkan kan tóbìnrin lè ṣe láti stop ẹ̀. Akọt obìnrin á tún kọ̀ máa bà nǹkan jẹ́ sí fún rẹ̀ ni, á máa bà nǹkan jẹ́ sí ni. Á túbọ̀ máa jẹ́ kí ìfẹ́ máa gbilẹ̀ sí nínú ìfẹ́ obìnrin tó ṣẹ̀ fẹ́ máa gbilẹ̀ sí nínú ayé ọkọ ẹ̀ ni. Ẹ jẹ́ ká ṣọ́ra ṣe. Mo mọ̀ pé kò easy, but ẹ má jẹ́ ká ti torí ara gbóná àbí nítorí pé nǹkan tó anything ká tún fà wàhálà sí ilẹ̀ fúnra wa. Àwọn ọmọ tá à ń tìtorí ṣe wàhálà, ká tún wá rí i pé wọ́n wá lọ empathize pẹ̀lú bàbá wọn. Ìyàwó ta ní kó má ta à ń jà lé lórí, kí bàbá tún wá lọ máa nífẹ̀ẹ́ sí. Ṣe mọ̀ pàwọn náà la fà? Ẹ jẹ́ ká ṣe nǹkan. What will be will be. Kí sera sera, nǹkan tó bá máa ṣẹlẹ̀ á ṣẹlẹ̀. Ire o, ó dàbọ̀.